Àmìrà ẹni òkùnkùn gan. Àmìrà òjò ìgboro ń pa. Àmìrà ẹni tó ń pọn mi. Àmìrà lómi ààrẹ. Àmìrà kò lè kúkú rodò. Àmìrà ajálẹ̀ kókó ẹ̀rù òbodò. Àmìrà àmìrà ń bọ̀. Àmìrà ẹ para mọ́. Àmìrà àmìrà ń bọ̀.
Ológìní tàjòdè o.
Ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Ológìní tàjòbọ̀.
Ológìní tàjòdè o.
Èkúté ilé ẹ̀ para mọ́.
Ológìní tàjòdè o.
Ẹkùn màmí kọjá lójúde.
Ológìní tàjòdè o.
Ẹni bá láyà kó bọ́ síta.
Ológìní tàjòdè o.
Ó wá gbéná wojú ẹkùn.
Ológìní tàjòdè o.
Àjà ló lẹ́rù o.
Ológìní tàjòdè o.
Irọ́ ni pẹpẹ ń pa.
Ológìní tàjòdè o.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ológìní tàjòdè o.
Òní àárò dandan ni.
Ológìní tàjòdè o.
Èè ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Tá a bá ní amẹ́ni o.
Ológìní tàjòdè o.
Dájúdájú ọ̀la la máa mú.
Ológìní tàjòdè o.
Ológìní tàjòbọ̀.
Ológìní tàjòdè o.
Àmìrà ojú tó pọ́n. Àmìrà ìyẹn ò rán sábà. Àmìrà ẹni òkúkú gan. Àmìrà òjò ìgboro ń pa. Àmìrà ẹni tó ń pọ́n mi. Àmìrà lómi ààrẹ. Àmìrà kò lè kúkú rodò. Àmìrà ajálẹ̀ kókó ẹ̀rù òbodò. Àmìrà àmìrà ń bọ̀ o. Àmìrà ẹ para mọ́. Àmìrà àmìrà ń bọ̀ o. Èrò ọjà ẹ para mọ́. Ológìní tàjòdè o. Ó tàjòdè.
Sọ fún ẹ ní wípé ìwà ẹ̀ ò dáa.
Àní ẹ̀mẹ́mú kẹ́gbẹ̀gbẹ́ ìṣòro.
Obìnrin tí ò bá dẹ̀ ti ní wà, kò sí ọkùnrin tó máa gbé sílé.
Jọmọ́
Bó o bá mẹ́mú yìí,
ṣé o kò tọ̀ ọ̀rẹ́ mi tó kó fẹ́ fẹjọ́ mi sùn kó tí wàá máa wọ́rẹ́ mi lọ pé mi ò dáa.
eré alẹ́ òní ò le, eré alẹ́ òní ò kẹjẹgbẹ. Olóje ní alẹ́ òní yá yàtọ̀, tìdájí òní ṣe é kó kájọ máa yáta yàyò.
Bọ̀dá Àkànbí.
Ẹ gbè ńlẹ̀, gbè ńlẹ̀, gbè ńlẹ̀, gbè ńlẹ̀. Ẹ wo ẹ̀gbọ́n sóyòyò, tẹ́ ẹ bá mú emu èmi Àkànbí, kò sí nǹkan méjì tí ó ṣe fún yín ju para yín ó dùn báyìí, àlàáfíà ó dé bá yín, ẹ̀mí gígùn ó bá yín, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ ní rí tẹ́ ẹ bá ti mẹ́mu mi tán. Ìwọ ni kí n mú wá ń bẹ̀.
Bọ̀dá Àkànbí.
Àbí o.
Owó lẹ tí ń bọ̀ yẹn o.
Láìla oko ni oko mo ti ń bọ̀.
Ẹ mú rè.
Ara wa àgbo ni, àgbo ni. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ mẹ́mu, ẹmu ni lọ́dọ̀ tèmi. Mi ìwà mọ́ tẹ́ ń rí.
Ṣé kìí ṣe pé ti wà pa?
Irọ́, bọ̀dá Àkànbí, ṣẹ́ni tó bá ti di ìrọ̀lẹ́ tẹ̀ bá ti ń bọ̀, òun sì rà á lọ́wọ́ yín.
Èmi mò ń bá yín sọ̀rọ̀ bí ilẹ̀ lẹ̀ wò. Àjọ pé nǹkan ti wà lára yín àbí? Ẹ pẹ̀lẹ́.
Irọ́, bọ̀dá Àkànbí, tó bá ti di ìrọ̀lẹ́ ẹ gbé wá, mo máa ra gbogbo ẹ̀.
Yé yé. Ẹ ó ti yé mi. Ẹ má tiẹ̀ tún mẹ́mú tèmi mọ́ tó ń ṣe yín. Ẹ pẹ̀lẹ́ o, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò fẹ́ kí wa ni.
Ẹ wò bọ̀dá Àkànbí, ẹ má bínú, ẹ torí Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ tèmi àti ẹ̀jọ́ ń sọ òun ló ń ta mí lára ṣe ti gbọ́, ẹ má bínú.
Ṣáà lè gbọ́n bẹ́ẹ̀.
Rárá sà.
Ṣé kìí ṣe pé ẹ ti lóyún?
Rárá, oyún kẹ̀ oyún bíi ti báwo, ń lọ pàdé ọ̀rẹ́ mi lọ́nà oko ni.
Bó bá jẹ́ pé lóyún ni bẹ́ẹ̀ bá mẹ́mu tèmi, ọmọ yóò mọ̀ ṣe pọ́npọ́npọ́n nù yín ni. Ọlọ́run.
Ẹ kú oko.
Kò sí bọ́lọ́yún ó ti mẹ́mu mi tọ́mọ rẹ̀ ò ní gùn. Àkànbí díẹ̀ mo yín dé o. Gbóhùn tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Àná gbóhùn tí mo mọ̀.
Bọ̀dá Àkànbí ẹlẹ́mu, ẹ ǹlẹ́, ẹ kú ọrọ̀ ajé.
Sálàáfíà ni.
Àlàáfíà mo wà.
Ẹni bá tiẹ̀ ti rí ọ yóò mọ̀ kí nǹkan wà lára rẹ̀.
Sẹ́ẹ̀fún alẹ́ mu.
Wọ́n gbọ́.
Sẹ́ẹ̀fún alẹ́ mu.
Kí n fún ọ lẹ́mu.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tí n bá fún ọ lẹ́mu, èmi náà wọ́n mú ẹmu lára rẹ̀.
Ẹ̀mú bó yìí tẹ́ mù.
Ó ń tẹ́mu o.
Yìí tẹ́ mù.
Gbogbo ẹ̀yin obìnrin pátá òun lọ́lọ́run ti dẹ́ ẹmu sára rẹ̀ látòdì ọ̀run.
Bíbò.
Ẹmu dàgbà lára rẹ̀ ni. Ó mọ ibi tẹ́mu wà lára rẹ̀. Ẹmu ògidì ó rèé. Tí bá dẹnu bò ó, yóò dàbí ẹmu òòjọ́ ni.
Àwàdà yín nípa oje. Àwàdà yín nípa.
Wá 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 wá, eléyìí ò sọ̀rọ̀ yọ o. Wọn ò sì bẹ́ẹ̀ ṣàwàdà burúkú o.
Àwàdà yín nípa.
Wo bí wẹnu mi.
Kínú kínú.
Wo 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 ẹyin ẹyin.
Yín lè wò, yín lè wò ó.
Ẹ hello.
Ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n mẹ́mu rẹ̀ ta táwọn táwọn.
Ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ oníranù.
Àwàdà yín nípa.
Àwàdà wọn kan gbóná.
Hello? Hello? Okay. Mo ti bọ̀. Mo ti bọ̀. Mo ti bọ̀.
Okay, calm down, calm down. Lie down flat. Doctor! Come back here. Come over! Kneel down! Now, look at me. I said look at me!
Yes, that is the man. Man yẹn nìyẹn. In the next 5 minutes, ẹ gbé, ẹ gbé, ẹ má jẹ́ kẹsẹ̀ kọlẹ̀. Ẹ fa, ẹ gbé, ẹ gbé, ẹsẹ̀ yóò gbọ́dọ̀ kọlẹ̀, ẹ gbé.
Wọ́n ní ẹsẹ̀ ò gbọ́dọ̀ kànlẹ̀. Guys, this is Dr. Fabuyi. Stand up on your feet! Stand up! Stand up! Move, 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 move! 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 Move in! Move in! Move in! Move in! Move, move, move! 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 Move, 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 move! Doctor, doctor, wàhálà ti wà o. Ẹ mọ̀, doctor, wọ́n yìnbọn.
Gbogbo ẹni mò ń gbọ́ lábẹ́ tébù tí mo wà.
Ẹ tún wá gbọ́, àwọn obìnrin náà yìnbọn yẹn.
Obìnrin? Obìnrin ló yin gbogbo nǹkan ìbọn tí mò ń gbọ́ yẹn.
Wọ́n yìnbọn. Dókítà, ṣe tí wàá gbọ́, àwọn nọ́ọ̀sì wa mẹ́rin náà ti mú lọ.
Nọ́ọ̀sì wa mẹ́rin?
Bẹ́ẹ̀ni, pẹ̀lú Dr. Fáwùyí.
Ẹ́, Dr. Fáwùyí?
Bẹ́ẹ̀ni.
Oh my God!
Ẹ tẹ̀ tí gbọ́n kankan, security wa méjì wọ́n ti pa sí hospital.
Security méjèèjì?
Pa wọ́n, wọ́n ti pa wọ́n. Wàhálà ti ṣẹlẹ̀.
Wàhálà wà gidigidi. Matron.
Sá.
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Oya, oya ta.
Ìtàbó.
Ṣé ẹ jẹ́ ká lọ rescue wọn.
Ká lọ rescue.
Oya.
Matron, mo wà òkè bíbá. Mo wà òkè.
Doctor, ẹ lè wá òkè. Ẹ jẹ́ ká máa lọ.
Ká máa lọ.
Oya. Be a man, let's go. Ẹ máa bọ̀. Kí ló ń ṣẹlẹ̀ lọ síta wa? Dókítà, ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀. Four nurses at a go. Àti dókítà wa bẹ́ẹ̀ ni, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Dókítà.
Matron, ẹ ní sùúrù. Kí ló ń ṣẹlẹ̀ ní hospital wa yìí náà?
Dókítà, èmi náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo believe pé kò sí nǹkan tá a fẹ́ ṣe é sí. The next solution to this ó ní pé ká pe police station.
Okay, I will call them right
now. Right away, ẹ jọ̀ọ́, ẹ tètè pe police station.
Hello?
Hello, sir. Ah, Matron ló ń sọ̀rọ̀ láti Princess Hospital.
Matron.
Yes, sir. Ah, mo fẹ́ make report ní àwọn kidnappers wọ́n wá sínú hospital wa. Wọ́n dẹ̀ wá pẹ̀lú ambulance. Wọ́n kidnap four of our nurses.
Kidnapping? Ní hospital yìí?
Yes, sir. Wọ́n tún gbé doctor wa lọ.
Time ni ẹ ṣẹlẹ̀? Ẹ̀ẹ́. Wọ́n pa security yín?
Ẹ bẹ́ẹ̀ ni, sir. Ah.
Okay. Àwọn boys pàdé bẹ́ẹ̀ sẹ́, máa rí àwọn boys pàdé bẹ́ẹ̀ sẹ́, máa rí, ẹ máa rí.
Oh, okay, sir. I might expect yín, sir.
Yeah, no, ẹ fọkànbalẹ̀, ẹ má worry, ẹ má worry, ẹ fọkànbalẹ̀. Oh, madam, ẹ fọkànbalẹ̀, ẹ má worry, ẹ má worry. Okay. Okay, ma, okay, ma. Officer Yemi.
Yẹmi!
Sir! Morning, sir.
Easy, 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 easy. Crisis ti ṣẹlẹ̀ báyìí sí. Hospital tó wà ní Àgbẹ̀lọba road yẹn, matron ló pè mí sìn. Ó ní wọ́n wá kidnap àwọn márùn-ún, wọ́n dẹ̀ pa security wọn. Now, pé gbogbo àwọn boys, mobilize àwọn boys, kẹ́ lọ síbẹ̀ ń sìn. And then, ta ló wà ní in charge àwọn tó wà patrol ń sìn? Call him pé gbogbo any ambulance bá ti ń kọjá ń sìn, come and search it because kidnapping one town sìn. Do that right away. Right away. So go. Yeah, hello. Báwo ni? Jọ oní give signals gbogbo borders pátápátá, then àwọn tó wà on patrol again give signals wọn. Kidnapping òun lọ lọ́wọ́ ń tàn báyìí sìn. Any ambulance wọ́n bá rí, wọ́n search it thoroughly. Yes. Along Àgbẹ̀lọba road yẹn ní z yẹn ti ṣẹlẹ̀. Yeah. Thank you. Do that and make sure wípé ẹ mú gbogbo àwọn people yẹn. Ó wà very very important. Yes. I say yes.
Ọ̀gá ọ̀tá, owó aláàrùn yìí ṣáà ti pé. Gbogbo ọjọ́ ní tí ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ojú yín ajá o. Ojú yín ajá. Gbogbo rẹ̀ sùn dà sínú ibú. Ojú yín ajá o. Ajá ò ṣẹ́ mọ́. Ó ní kọ̀ọ̀gùn kọ̀ọ̀gùn kọ̀ọ̀gùn. Ó sì máa kọ́gùn síbi kan.
Yeah, hello, Amira. Ah, all the road has been blocked. Àwọn ọlọ́pàá yẹn ti alert àwọn boys wọn. Ẹ park sí nearest ghetto yẹn. Any nearest ghetto. Yeah. Good, nice one. Okay. Good.
Ẹ máa ta kéékèèké bí ọfà ìmàdò. Kò sóhun àmúwásáyé, ẹ máa sóhun àmú padà. Kò sóhun àmú padà. Ojú yín ajá o. Ajá o. Gbogbo rẹ̀ sùn dà sínú ibú. Ojú yín ajá o.
Madam.
Sá.
Ọ̀nà bo ni wọ́n gbà?
Ọ̀nà.
Àwọn mo mí pé àwọn tó wá ṣiṣẹ́ bíi ọ̀nà bo ni wọ́n gbà?
Ah, mi mọ̀ ọ̀nà ibi tó gbà o. Àbí mi mọ̀ ọ̀nà ibi tó gbà. Mi mọ̀.
Damn it!
Ẹ sà.
Ǹjẹ́ tí ẹ bá rí àwọn people yìí, ṣé ẹ lè ṣe àpèjúwe wọn? As in, ṣé tẹ bá rí wọn lè dá ìkan nínú wọn mọ̀?
Ah, àpèjúwe dámọ̀.
Yes.
Nǹkan ẹ̀kọ́ tí mo kàn rántí ni pé ní ìgbà yẹn mo ń gbọ́ ariwo obìnrin kan láàárín wọn. Ó ṣáà ń pariwo gbójú sókè, gbójú sókè, àfi bíi pé nǹkan mi wà láàárín àwọn méjèèjì. Then mo wá gbójú sókè, mo kàn ní kí n wo, mo tún gbójú mi padà. Nǹkan tí mo rí bẹ̀ ni pé ìmúra wọn, wọ́n múra bí àwọn báńsà, ṣe bẹ́ẹ̀ mọ àwọn báńsà bí wọ́n ṣe rí nìyẹn, àtọkùnrin wọn àtobìnrin.
Wọ́n múra bí àwọn báńsà.
Bí báńsà, wọ́n múra bí báńsà. Nǹkan tí mo rí mọ nìyẹn sà.
Sir.
Hello, sister. Ẹ calm down sí ẹ ní sùúrù ṣẹ́gbọ́n.
Officer, ṣé kìí ṣe àwọn tí wọ́n ń sọ nìyẹn?
Ó ti ń jọra wọn o, ó ti ń jọra wọn báyìí.
Because the language bouncer, wọ́n múra bí bouncer, ó ring and bọ́n ṣe ń júwe wọn nìyẹn.
Nǹkan tó ń sọ nípa wọn nìyẹn, wọ́n múra bí bouncer, bouncer náà là ń gbọ́.
Okay, Madam.
Bouncer. Báwo wà ní báyìí?
Mo ṣe ń search fún.
Go to your right.
Okay.
Right ẹni kò lọ. So street hospital yẹn là ń wò yìí.
Yes.
To your left, to your left.
Okay.
Ha? Kí ló ṣẹlẹ̀?
Kí ni difficult o?
Hello? Officer Yemi? Any good news? Bákan náà ní bíbá yìí o. Àárín nǹkan kan náà. Àárẹ̀ anything. Ah.
Direction yẹn lè náà.
Òun náà ni.
Amira, ẹ gbọ́dọ̀ kó níbi tí wáyé sísísísísísí. Àwọn ọlọ́pàá ti station drone sí gbogbo ara níbi tí wáyé. Yes, tó bá wo òkè wá rí drone tó mú fún bẹ́ẹ̀. Èyí ni wọ́n fi monitor. So ẹ kúrò bẹ́ẹ̀ right away. Má gbà wájú ẹ, má gbà wájú ẹ, má gbà wájú ẹ, má gbà wájú ẹ, má gbà wájú ẹ. Yes, ẹ better. Okay.
Hello? Okay. Okay. Nice one. Well done. Nice one. Well done. Okay. You see, nítorí kò ṣeré. Make sure pé gbogbo àwọn boys yẹn, I want them alive. Gbogbo àwọn tó kidnap, kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe wọ́n. Yes. Má worry, má send back up now. Èmi gan bọ̀, èmi gan máa follow up. Yeah. Okay. Ní káwọn yẹn dúró síbẹ̀, ní káwọn yẹn dúró síbẹ̀, ìyá lè to help. Okay.
Ojú tó pọ́n, ìyẹn ò rán sábà, ẹni òkúkú gbọ́n, òjò ìgboro ń pa. Ẹni tó ń pọn mi lómi ààrẹ, kò lè kúkú rodò. Ajálẹ̀ kókó ẹ̀rù òbodò, àmì ń bọ̀ o, ẹ para mọ́, àmì ń bọ̀ o, èrò ọjà ẹ para mọ́. Ológìní tàjòdè o, ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Ológìní tàjòbọ̀.
Ológìní tàjòdè o.
Èkúté ilé ẹ̀ para mọ́.
Ológìní tàjòdè o.
Ẹkùn màmí kọjá lójúde.
Ológìní tàjòdè o.
Ẹni bá láyà kó bọ́ síta.
Good afternoon, young man.
Oh, good afternoon, sir.
Kí ni mọ́tò yìí ṣe níbà?
As you can see, mechanic village ní bíbá yìí, ó bàjẹ́ ni, so mo gbọ́ àfihàn tó fẹ́ repair ni. Mo dẹ̀ ti pè lórí fóònù nọ́mbà.
Ó bàjẹ́ ni.
Sure.
Ṣé ó dẹ́ lójú pé mọ́tò yìí bàjẹ́ ni?
Ó bàjẹ́ ni, of course, mechanic village ní bíbá yìí now.
Ṣé lè jẹ́ ká wo ní boot ẹ?
Yeah.
Yes, go open the boot.
Let's go.
Okay.
Shoot them!
Ṣé ti rí pé àwa bá yín sẹ́yìn lè wá bá wa? Tó bá ní pé kí n yìnbọn fún gbogbo yín nísìnyí, kí n pa yín dànù, akọ̀dà bí ìgbà pé mo waste yín fáwọn fámìlì yín ni.
Ẹ̀rín yín ò pa mí rárá o. Ẹ dúró ná, àwọn wo lẹ rò pé wá bá ń bí? O ẹ mọ̀ ni, tí dàdàbìrì bá lugi, a máa ń fẹ́ kú ni. Ẹ̀yin So ẹ believe nínú heart yín pé lè wá dènà dèmi Àmírà. Èmi Àmírà. Shoot!
Officers, boys.
Ẹ wá gbọ́ o, gbogbo ohun tẹ́ ẹ rí lénìí, ẹ sì lóníkọ̀rọ̀ wa ò dẹ̀tì. Gbogbo ohun tẹ́ ẹ rí lénìí, kó dàbí ìran, kó dàbí àlá, kẹ́ ẹ má rántí mọ́, kó rá pátápátá mọ́ yín níyè. Ẹ pitú díẹ̀ sí i.
Gbogbo jàgùdà pálí alọ́nilọ́wọ́gbà ajínigbé. Àgbẹ̀ lọ́wọ́ mẹ́rin ó balẹ̀ jù tó lọ.
Ìwọ Bàbọ́lá, ọwọ́ ẹ̀ nìyẹn kù sí.
Ọ̀gá ta
Ìdí tèmi ṣe pè ẹ́ wá gangan ni pé mo fẹ́ mójú ajé kò ní sọ. So that ìyá yìí kó fún mi lọ́rùn lẹ̀, ó máa ń lọ́ mi nífun. Mo ti sọ fún wọn ní èmi àti Bàbọ́lá ó ti níbi tá a di ọ̀rọ̀ sí. Ó yá, máa ṣàlàyé fún, jẹ́ kó máa fi tí ara ẹ̀ gbọ́. Kó lè fi mi lọ́rùn lẹ̀ bóyá tó bá parí ẹ̀ o, wàá lè má lè hand over kọ́kọ́rọ́ lé lọ́wọ́ pé ókè gbà ìwọ̀nba tèmi lè ṣe lélẹ́yìí. Gbogbo nǹkan tó bá wò tó bá dẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn, ó kù sí lọ́wọ́.
Ẹ ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀, ìyàwó mi, a ní problem owó lórí ọ̀rọ̀ lẹ́yìn tí ayé à ń bá yín kọ́, a dẹ̀ ní problem òṣìṣẹ́, but problem ta ní ni pé taste tí ọkọ yín lòun fẹ́ òun ló fún wa problem, torí àwọn ibì kan wà nú àwọn yàrá yẹn àti ìta yẹn tó ní kàn ṣe design kan sí. Ẹni tó dẹ̀ ń ṣe mọ́ǹtì ló ṣe máa dé láti London tó lọ, so tó bá ti dé ó máa ṣe parí. Ṣùgbọ́n mo promise yín kan, mo promise yín kan, tí promise yẹn ò bá ṣe kí ìyá mi pè mí jọ yẹn, ẹ máa rí i pé ẹ fi lé yẹn ẹ fi ṣe birthday yín.
Ẹ ṣọ́.
Mo sọ fún yín bẹ́ẹ̀.
Ẹ ṣọ́.
Àmì ṣé màá wá ṣe pè lórí irọ́ ni.
Ṣé mo pẹ́ yín mo fọkàn tán báyìí o? Mi ò ní ní kí bàbá yín pè yín o. Ṣé ti gbọ́?
Bàbá mi ò tiẹ̀ lè pè mí tó rọ́ mọ̀ pé aláìka ara wa.
All right. Ẹ ṣáàjọ.
Ọjọ́ pé máa fẹ́ disgrace àwọn ọjọ́ pé mi lè wá táwọn bá ti pè mí.
Ṣé ẹ ti fún mi lọ́kàn?
Tójú bá yọjú kóhùn máa yẹ̀ wò.
Ọkùnrin ti balẹ̀ ń sìn.
Ọkọ mi ti balẹ̀ ẹ̀ o, kọ́ táwọn sọ́nsìn.
Ìwọ ńkọ́?
We are very happy, Daddy.
Oṣù ọ̀pọ̀kùn ẹ̀ balẹ̀.
Yes.
Mo sọ fún ẹ pé wọ́n jẹ́ kí
Kò sí wàhálà.
Ẹ ṣé sá, ẹ̀yin mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan, ojú òní tí yín,
ọ̀n kúkú jẹ́ kó lùwẹ̀ gbádùn.
Kò sí wàhálà.
Ọlọ́run á bá wa ṣe o.
Yeah, hello? Yes, èmi náà ni. Kí ló ṣẹlẹ̀? Ah ah. Ìgbà wo ni yẹn ṣẹlẹ̀? Ah, wọ́n lọ kidnap ọmọ mi. Jésù! Farabalẹ̀, ẹ dúró, hello. Àwọn wo nìyẹn? Ẹ kí náà wá ló ṣẹlẹ̀? Ẹ mò ń bọ̀ lọ́sípítù sí, mò ń bọ̀ sí, mò ń bọ̀ bẹ́ẹ̀ sí. Ah, màgbà mí kẹ̀.
Tani? Daddy, what is that?
Wọ́n máa sọ pé kidnap Junior sí i.
Yeah, níbo?
Wọ́n náà àwọn some men with gun.
Ẹ ṣe ẹ mọ́tò máa ṣe ẹ pé nọ́mbà yẹn padà, ẹ ṣe kọ́kọ́ pé nọ́mbà yẹn padà ká lè mọ̀.
Ẹ.
Iṣẹ́ ti pé gbogbo ọjọ́ ní tí ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ojú yín ajá o. Ojú yín ajá. Gbogbo rẹ̀ sùn dà sínú ikú. Ojú yín ajá o.
Hello, sir. Báwo? Mi understand àwọn kidnappers. Ẹ́ wọ́n wá gbé àwọn obìnrin. Ah, dúró, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀, kí ló ṣẹlẹ̀, ibo ló ń lọ gangan tó fi kidnap ẹ̀? Mi understand. Ṣé nǹkan tó ń try láti sọ́nsìn ni pé àwọn kidnappers wọ́n wá sọ́fíìsì tó ti ṣiṣẹ́, wọ́n gbóhùn àtàwọn kọ̀ọ̀kan, wọ́n wá gbé wọn lọ. Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀ kankan báyìí wọ́n lọ? Kí ni country wa dà báyìí? Wọ́n dẹ̀ ti gbé wọn lọ báyìí. Ẹ ok, ṣé ẹ ti contact pẹ̀lú wọn? No. Ok, ṣé ẹ ti bá mọ́mí sọ̀rọ̀, o ti bá mọ́mí sọ̀rọ̀ àbí? Ìgbà táwọn mọ́mí ti má worry, má worry, I'll get back, má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, má worry.
Gbogbo jàgùdà pálí alọ́nilọ́wọ́gbà ajínigbé. Àgbà lọ́wọ́ mẹ́rin ó balẹ̀ jù tó lọ.
Mọ́mí gbé kọ́, mọ́mí gbé kọ́. Ah, hello mọ́mí.
Ẹ ní sùúrù, mo ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù. Ẹ mi, I don't know kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, mi kò yé mi náà, but ẹ má, ẹ ṣáà ní sùúrù. Ọ̀rọ̀ ẹkún kọ́ nílé iṣẹ́ ti gbọ́, ilé ìwé ṣọ̀rọ̀ ẹkún. Just calm down, please.
Amira, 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 oh, Amira. Amira, Amira, ojú tó pọ́n, ìyẹn ò rán sábà, ẹni òkúkú gbọ́, òjò ìgboro ń pa, ẹni tó ń pọn mi lómi ààrẹ, kò lè kúkú rodò, ajálẹ̀ kókó, ẹ̀rù òbodò, àmìrà ń bọ̀ o, ẹ para mọ́, àmìrà ń bọ̀ o, èrò ọjà ẹ para mọ́, ológìní tàjòdè o, ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Ó tàjòdè.
Ológìní tàjòdè o.
Ológìní tàjòbọ̀.
Ológìní tàjòdè o.
Èkúté ilé ẹ̀ para mọ́.
Ológìní tàjòdè o.
Ẹkùn máa mi kọjá lójúde.
Ológìní tàjòdè o.
Ẹni bá láyà kó bọ́ síta.
Ológìní tàjòdè o.
Kó wá gbéná wojú ẹkùn.
Ológìní tàjòdè o.
Àjà ló lẹ́rù o.
Ológìní tàjòdè o.
Irọ́ ni pẹpẹ ń
Ẹ ọ̀nkú, ẹ jọ̀ọ́, jẹ́ kí nǹkan tẹ̀ ń sọ kó túbọ̀ yé mi dáadáa.
Ẹ ṣe sà, Ọlọ́run á dúró tì nǹkan ayọ̀ yóò ní bàjẹ́. Àwọn tó máa ń plan láti bà ọjọ́ ayọ̀ yìí jẹ́, Ọlọ́run jẹ́ kẹ́ pàdé wọn. Sà, ẹnìkan ṣo nínú ayé mi, ó dàbí èèyàn 2 million. Mi ò rí mọ́ àwọn ẹ̀dá ẹ̀ fẹ́ kí n sùn wọn rè sà. Ṣé mo kéde bá ń ṣe investigation yín lọ, àwọn ibì kan wà tẹ́ gbọ́dọ̀ máa touch kó lè yà, kíṣẹ́ yín lè yà lísìn tẹ́ ṣe rí mi nìyẹn.
Okay.
Sà, mo ti rẹ́ni tí mo fúnra sí tó wà lára àwọn tí wọ́n jíyàwó tèmi gbé. Yes.
Ta lẹ́nu yẹn?
Dr. Bámiṣé.
Bámiṣé.
Bẹ́ẹ̀.
Ta ni Dr. Bámiṣé?
Ẹ dókítà níbi tí ìyàwó mi ti ṣiṣẹ́, tí ìyàwó mi ti ṣe nurse, òun ni jẹ́ dókítà náà. Àwọn doctors tó wà ń bẹ̀, òun náà wà lára àwọn doctors yẹn. Now, ẹ sà, ẹ gbọ́dọ̀ fojú rẹ̀ wo máa yẹn ẹbí èèyàn burúkú ni òun pẹ̀lú àwọn people yẹn. Mo dẹ̀ ní àwọn ẹ̀rí tó dájú.
Ẹ ọ̀nkú, ṣe rí gbogbo ohun tẹ́ ń sọ yìí, kò tí ì sí nǹkan kan tó, I mean, tó wà tó ṣe kókó, kò tí ì sí evidence kankan bẹ́ẹ̀ tá a lè fi mú ẹni gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ. Ẹ jẹ́ kí kíní ẹ túbọ̀ yé mi dáadáa.
Ọ̀gá wa, mo fọ̀rọ̀ síkùn bí àgbà ní àmọ́dẹ́mọ bí ológbò burúkú ni. Ẹ sà, mo fẹ́ tọ́jú evidence dìgbà tí n bá délé ẹjọ́ ni, ẹ̀rí tó dájú mo mú báyìí.
Ẹ mọ tẹ́lẹ̀ ṣe fún mi, ẹ sọ ẹ̀rí yẹn kí mi gbọ́.
Mo save.
Dáadáa.
Sà, lọ́jọ́ kan ó wá jẹ́ ìyàwó mi lẹ̀. Sà, criminal gidi gidi òun ni dókítà yẹn.
Uncle, mo ti gbọ́ ọ̀rọ̀ yín. Ṣe rí, ẹ̀yin ò láǹfààní láti accuse ẹnì kankan. Ṣe rí, àwa a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Tá a bá ti mú ẹni yẹn, tá a gbé délé ẹjọ́, tájájọ́ wá rí i pé ó jẹ̀bi, ìgbà ẹni wọ́n ṣe ń sọ pé ó di criminal. Ṣùgbọ́n pẹ̀lú information tẹ fún wa yìí, a máa ṣiṣẹ́ lé lórí.
Ẹ sà, tẹ́ bá lè ṣe, inú mi á dùn.
Ẹ má worry.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, mo ní personal car mi.
Ẹ má wọ Ìyẹn ò lè tó yẹn.
tí ẹ lè fi.
Ṣe rí, ojúṣe àwa ọlọ́pàá ní láti dáàbò bo gbogbo aráàlú.
Ẹ sà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, mo ṣetán láti filẹ̀ kó lè easy fún yín. Ọjọ́ wedding yín ò ní bàjẹ́. Ṣe rí, gbogbo nǹkan tó bá gbà kẹ́ ẹ fi bá mi mú dókítà yẹn bí criminal, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. Ṣe rí, gbogbo wedding tí máa ń dà láti ṣe kò kì í bọ́ sí bóyá oògùn ìdílé, bóyá nǹkan kan, mi ò mọ̀, èmi mo ní problem yẹn tó ti yé yín sí bó tó àti jẹ́ pé mo ti ṣe wedding tán kọ́ tó mú, ṣé mo ó máa dùn mí, but ṣé mo èèyàn á sì mọ̀ pé ayé ti gbọ́, ọ̀run ti mọ̀ pé a ti ṣe wedding tán náà. So ẹ jọ̀ọ́ sa, gbogbo tó máa ná, ẹ jọ̀ọ́, tó ojú òní tí ìtorí Ọlọ́run mi ṣe wedding rí ni.
Ẹ má worry, ẹ má worry. Ṣe wedding lè.
Kó lè tiẹ̀ ṣe é ṣe sà, tẹ́lẹ̀ bá ti lè ṣe é ṣe, Ọlọ́run, gbogbo ohun tẹ́ bá fẹ́ láyé yín, wedding First time in history, àwọn èèyàn máa ń fi wedding yọ̀ mí ni.
Ẹ má worry, ṣẹlẹ̀ ẹ máa ṣe ó máa lárinrin. Ṣẹ́ni ojúṣe àwọn ọlọ́pàá ní láti dáàbò bo gbogbo aráàlú, láti gbogbo ẹ̀ la máa ṣe kínníkínní. Mo dẹ̀ fi ń dá yín lójú pé a máa rí ìyàwó yín, wedding èmi kan wà bẹ́ẹ̀.
Ojú tó pọ́n, ìyẹn ò rán sábà, ẹni òkúkú gbọ́, òjò ìgboro ń pa.
Young man, who are you and what can I do for you?
Láti Agodi police station ni a ti wá. We are here to invite you láti béèrè one or two questions ní ọwọ́ yín ni. Pàápàá jùlọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní hospital yìí tí wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé lọ.
Excuse me?
Oh, Dr. Bami, kò ń ṣọ̀rọ̀ ìjà. We're not here to fight you. We're not here to arrest you. It's just an invitation. Yeah, kẹ́kàn wá, kẹ́ wá sọ one or two things. Within short period of time, you are back to your office. And as you can see, ẹ rí pé gentle guy ni wá.
Are you actually arresting me indirectly?
Oh, no, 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 no. As you can see, we are not armed, no gun, nothing, nothing.
Invitation.
Yes.
Okay.
Ẹ jẹ́ ká tètè máa lọ sà, ẹ lè tètè padà.
Go ahead.
No, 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 after you, after you.
Officer, mi mọ nǹkan kan pàkan tẹ́ fi ń kàn mí yìí. Báwo ni mo ṣe máa sọ pé kí wọ́n lọ jí àwọn ará ibiṣẹ́ mi gbé? I'm a medical doctor with good reputation. I don't know anything about nǹkan tẹ́ fi ń kàn mí yìí.
Àkọ́kọ́ ló máa ń rọ̀ yín pé ẹ try láti open up fún mi. I want everything, nothing but the truth. You can confide in me. Because tẹ́ bá rántí, 4 days ago, ẹ̀yin lè ṣe fi mọ́tò yín gbé nurse Bímbọ́ kúrò ní hospital tẹ́ gbé lọ sílé ọ̀dọ̀ ẹ̀.
Nurse Bimbo.
Yes.
Yes. Mo gbé Nurse Bimbo. Báwo ni ẹ ṣe wá kan nǹkan tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí? Ok, mo bọ́ta síwájú hospital. Ó dẹ̀ di pé mo dẹ̀ rí. Ó dẹ̀ mo dẹ̀ offer ní lift. Ah, mo ràn lọ́wọ́ ni now.
Ìrànlọ́wọ́ ṣá. Ṣé ẹ dẹ̀ sure pé ìrànlọ́wọ́ lásán ni?
Kí ló tún fẹ́ wà lẹ́yìn ẹ̀ tó ju ìrànlọ́wọ́ lọ?
Ẹ̀yin lè pè ní ìrànlọ́wọ́, but àwa ò mọ̀ sí ìrànlọ́wọ́ nítorí wípé bẹ́ẹ̀ ṣe drop ẹ̀ nílé lọ́jọ́ yẹn, misunderstanding kan wáyé láàrin ẹ̀yin àti ẹ̀ tó dáríwó gbọ́n mi sí omi òtún níwájú ilé ẹ̀. Oh, ó ń yà yín lẹ́nu bí mo ṣe find out. That's my job. Nǹkan tí mo wà trained fún nìyẹn. Yes, I overheard everything. Nítorí pé bí èdè àìyedè ṣe ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti arábìnrin yẹn lọ́jọ́ yẹn, ọkọ ẹ̀ rí everything. Gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́kọ ẹ̀ gbọ́ àtẹ́lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So eléyìí ni a rí wípé ó ṣokùnfà fún yín láti ní pé kán lọ pa, bóyá kí secret mi má bàa link dáadé. Ẹ wò doctor, ohun tó máa dáa ni pé ẹ try láti sọ àwọn tí ẹ lò, àwọn tí ẹ gbéṣẹ́ fún, ibo náà jí arábìnrin yìí gbé lọ, ṣé wọ́n ti pa ni àbí wọn ò tí ì pa? Just let us know. Ìyẹn ló máa pè ẹ̀yin náà.
Officer, fine, èmi àti ẹ̀ àtijọ́ ní nǹkan kan papọ̀ rí and that was then. Mi dẹ̀ rò pé bóyá ìyẹn ló máa fà á tí mo fi máa di pé mo máa ṣe.
Oh, stop it! Come on, cut the crap. I was trying to be friendly with you. Ẹ fẹ́ try láti máa play on my intelligence. You don't do this. Gbogbo bí mo ṣe ń rọ̀ yín pé kẹ́ jẹ́wọ́, mo fẹ́ fi help yín ni. But tẹ́ bá ti sọ yín pé kò sọ̀rọ̀ ìjẹ́wọ́ ń bẹ̀, then bóyá máa take a help. Mo fi pé bá a ṣe wá invite yín tí mò ń bá yín ṣe bí ọmọlúwàbí, òun ló jẹ́ kẹ́ máa rí i pé bóyá ẹ lè fẹ́ máa gé wa. No, kò lọ bẹ́ẹ̀.
Officer, I think I need to call my lawyer.
Yeah. Oh,
My phone is.
the problem. It is your right to call on your lawyer anytime. Officer, ẹ try láti fún ọ ní fóònù ọ̀kan bá whatever tó fẹ́ bá sọ̀rọ̀. Then he's under arrest now. I invite on tẹ́lẹ̀ but right now he's under arrest. Ẹ prepare yourself for.
All right, sir.
All right. Doctor, kẹ́ jẹ́wọ́ ló máa pè yín nítorí pé tẹ́ ẹ bá jẹ́wọ́, ibi tó máa land yìí sí ẹni láìkẹ́.
Tí bẹ́kùnbẹ́kùn bá dé, ẹni tó ń pè é.
Àwọn tó ń bọ̀ wá bá yín sọ̀rọ̀ máa bá yín sọ ń sìn. Mo dẹ̀ fẹ́ kẹ́ listen, kẹ́ la etí yín dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, slept to you guys.
It's been 2 days tá a ti pe ẹbí yín àti bàbá àtìyá yín pé kí wọ́n san 5 million fún ẹ̀yin náà, then doctor ₦80 million, but kò sí ìtò turn up ní wọn. Bóyá wọ́n mú wa ṣeré ni, àwa ṣeré ní bíbá o. Tí wọ́n bá dẹ̀ ti dá wa lóhùn, Ọ̀yọ́ lẹ́wà o, Ọ̀yọ́ lẹ́wà.
Ṣe ṣeré mi, daddy mi máa dáhùn ọ̀nà ẹ kúkú mi fún wọn lọ́jọ́ kí n kọ́ daddy mi ẹjọ́. Ṣeré mi ta ṣeré, mo lọ́kùn kan ní UK, kò sí ètò àbẹ̀rẹ̀ lọ́wọ́ máa fún ẹjọ́ ìjọ lẹ́jẹ̀ pé wọ́n ẹjọ́.
Ẹ wo, kò sí anybody tèmi lè pè tó fẹ́ fún mi lówó. Ó wọn bówó tó ń fún mi ìdíṣẹ́ nọ́ọ̀sì náà mo fi ń bá wọn ẹbí mi. Tó bá jẹ́ kú náà ló máa já sí. Ẹ wò ó, ẹ jẹ́ ọ̀rọ̀ ẹ̀fẹ́ pa mí.
Ilé máàkì! Wọ́n ní kò pèrè sọ́kọ̀ lè pèrè. Ó sì wí ni ilé place. Captain, permission to kill, sir. Ó yà wẹ̀rẹ̀ ni. You think I'm a? You think I'm playing with you?
Don't do that. Please.
Ẹ kàn jẹ́ ẹ̀kọ́ fún mi sà, ẹ ṣe ẹ̀kọ́ fún mi. Let me chat my dad. Just my personal phone. Gbogbo owó tẹ̀ sọ ẹ. Shut up.
Guys, ẹ wo, ẹ jẹ́ ká lọ jẹun, break time. Ó dá ẹgbẹ́ àwọn pípọ̀ yìí ó ti ready.
Mummy, daddy, mo ní ọ̀sà. Ó já wèrè, níbo ló ti ní ọ̀sà? Láti jẹ́ ìtajà bàbá ẹ̀. Be like say you dey craze. You dey craze.
Alọ́nilọ́wọ́gbà ajínigbé. Àgbẹ̀lọ́wọ́ abẹ́rẹ́ ó balẹ̀ jù tó lọ. Ọ̀gá ta ó, ọ̀gá ọ̀tá, owó aláàrùn yìí ṣá ti pé. Gbogbo ọjọ́ ní tiyín, ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ojú yín á já o. Ojú yín á já. Gbogbo rẹ̀ sùn dà sínú ibú.
Emmanuel.
Ojú yín á já o.
Any good news?
Wow. That's fine, that's good. Yeah, let's gbé wa débẹ̀.
Ó kàn jẹ́ pé àwọn boys yẹn wọ́n gbé nǹkan, like wọ́n try, they really tried. Wọ́n ti ṣe gbogbo iṣẹ́ yẹn, wọ́n ti, no, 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 but there's no problem. Ó ló ṣe difficult fún yín láti mú wọn láti jọ ẹ̀ ní, but that bygone anyways.
Nǹkan tó ti jẹ́ kí journey ẹ̀ lé nìyẹn, the stress is much. Bá a ṣe ń try láti track wọn bí wọ́n tún máa gba bòmí yọ ni. Àfi bí ẹni pé spirit ni wọ́n.
Kí ni nǹkan tó wá suggest ká ṣe?
It's not a suggestion anymore. Ó lóun ti get information.
Mo ti get information nípa wọn.
Oh.
Mo ti locate wọn báyìí sí.
Okay.
So mo ti track àwọn lines tó fi make àwọn calls wọn.
Okay, good.
Mo ti mọ exact location tó wà.
That's why I trust you. I give, in terms of technicality, I give it to you. Map it out. Ká bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ because a lè àbọ̀ láti jẹ́ kí DPO bínú sí mi àti ẹ̀ o. In fact, ó ti di wípé tí n bá rí pé DPO bọ̀ báyìí, mo máa ń dọ́gbọ́n bàbá yìí because he thinks we are competent.
But ibi tó wà, ọ̀nà mẹ́ta ni.
Ẹ ibi mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ṣó wà papọ̀ ní àbó jìnnà síra wọn?
That's the problem we are having here now. Kò tó súnmọ́ wa rárá.
Jẹ́ ká ṣe báyìí láti lè má waste time. Ṣá map everything, kó sketch ẹ̀ sórí fóònù.
Ẹ má jẹ́ kí mi ò lè jẹ́ problem fún wọn. Because time tí mo bá ti fún yín pé kẹ́ strike o, time ẹ̀ lè máa lọ síbẹ̀.
Sure. No, that's our job. We do it perfectly.
No, I trust I trust
Just map it out. Thank you so much. Eh?
All right.
I'm doing fast. Eh?
I'll send you something now.
All right, all right, all right.
Àkànbí, Àkànbí, bọ́ síta. Ọwọ́ ṣìkọ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́. Ìbádá kí o bọ́ síta lẹ́rọ̀ ọ kí o fi kú ṣe ìfàjẹ́.
Akànbí. Oya, you go in there. Ẹ lọ check ẹ lé. Lọ check. Ẹ̀ẹ́ Akànbí. Àṣírí ẹ ti tú, you are under arrest. Yes, you are under arrest.
Wọ́n ní àbámu àbámu, kò sí bó ṣe lè wù kó rí, ó máa ń po òmàgògò lẹ́nu ni. Ṣé mi lẹ́yìn dìdìrín wá bá abẹ́ ń lọ síbòmí, ẹ ò tí ì débi tẹ́ ń lọ? Torí tó bá jẹ́ mi lẹ wá bá, ó dijọ́ tí bàbá ńlá kú bàbá yín bá lè fọwọ́ kan òrùn kẹ́ tó lè rí èmi mú. Ẹ wo, ẹjọ́ ni mò ń bá yín rò, ẹ̀ tí ẹ̀ ní ìdí ẹ̀. Ẹ kọ́kọ́ ẹ wo, ẹ kọjú bọ̀ yín wálẹ̀, ẹ kọjú ẹ wálẹ̀. Ní dáa fáwọn tó ní. Ṣé mi lẹ wá bá àbí abẹ́ ṣìnà ni? Ó gbìyànjú o, ìwọ ló kọ́kọ́ sọ̀rọ̀ àbí? Ó gbìyànjú, àmọ́ ìtàn ṣe fún ẹ òdì ló ṣìṣì lò. Wọ́n ní o mú láàárọ̀ ọ̀sán ló mú, ó ti gbòdì lára ẹ o. Báwo lè ṣe jẹ́?
Ọ̀gá wa sà.
Ṣé wọ́n lọ̀gá wọn? Ó yá, kúnlẹ̀ báyìí kó dojú kọ bí. Kúnlẹ̀, kúnlẹ̀ síbẹ̀, dojú kọ bẹ́ẹ̀. Kúnlẹ̀ mo pé o, gbéra sókè, gbéra. Gbogbo ẹ̀yin tó kù, ẹ dá tọwọ́ yín lẹ̀kẹ́ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Division wo lẹ ti wá?
Area V.
Mi ò gbọ́ yín o.
Area V ni.
Area V lọ́dọ̀ Pásítọ̀ Ṣókẹ́yẹ. Àbí? Pásítọ̀ Ṣókẹ́yẹ ò sọ fún yín wípé ṣé kankan wà nínú ẹ̀yin tẹ́ ń bọ̀ wá bá mi tó lè ṣe ọwọ́ yìí? Ǹjẹ́ èèyàn kan wà tó lè ṣe ọwọ́ sí méjì? Ó dijọ́ tẹ́ ẹ bá tún lè ṣe ọwọ́ kọ́wọ́ yín tó ká mi. Ìjọ́kíjọ́ tẹ́ ẹ bá tún gbìyànjú irú eléyìí, bóyá mò ń lọ lọ́nà ẹ̀dùbú mi ni, àbẹ́ rí pa ẹsẹ̀ mi ẹ̀ bù ú. Ìtó báyìí ní ìyanu yín, ìyá ẹ̀ ló máa gbèsè fún rẹ̀. Ẹ ti rí mi lénìí, ẹ dẹ̀ bá mi lákọ. Ó yẹ kí n dá sẹ̀ríà fún yín ni, àmọ́ torí èèyàn kan mi ì ní ṣe nǹkan kan fún yín, nítorí ọmọ Àríkẹ́ yìí ó ní mi ò ṣe ní dá sẹ̀ríà fún gbogbo yín títí ọjọ́ mi tẹ́ ẹ máa fi jìyà tó pọ̀. Bí dàdàǹbìrì bá lugi, wọ́n máa ń fẹ́ kù ni.
You go there, go there. You go there.
Ẹ kó àwọn pàǹdùkú ìwà bá òkè nǹkan tíjọba fún yín kẹ́ ẹ fi protect àwọn aráàlú. Àwa lẹ believe pẹ̀lú wa dojú ẹ̀kọ́ àbí ẹ tún waste owó. Anyway, ẹ ti ṣìrìn o, ẹ ẹ̀dẹ̀ tí mọ̀ bọ̀ máa jẹ́ kẹ́ mọ̀ láìpẹ́.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn ọ̀bọ̀n tẹ kó dání yóò lè pàrọ̀ àwa yìí. Eré gèlè lásán lè wá ṣe. Ní báyìí, lálà fẹ́ lù, akutuku fẹ́ wu.
₦5 million. Ibo ló fẹ́ ká ti rówó tó tó yẹn? No, because mi kí lára lọ́wọ́ mi, I don't understand. Ibo ló fẹ́ ká ti rí ₦5 million? Mọ́mì, ẹ try láti understand nǹkan tí mò ń sọ. Mi ní mi support yín, mi ní mi help yín. But tèmi ṣe wà lọ́wọ́ tèmi mo wà yìí, mi I can't afford that. I can't even give you that. Bí mo ti fẹ́ rí mi lè fẹ́ anything support yín mà. Because mi lówó lọ́wọ́. Okay, let just have the picture now. Láti bí one month sísìn, mo sọ fún yín pé iṣẹ́ ò really stable bákan. Yes, because of the coronavirus àbí kí ló ń pè tó wà around, iṣẹ́ ò ti stable. Àsàtàná tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà nínú school yìí tí mo ṣe receive lecture.
Fine, ó dẹ̀ ní sí mo dénú school, mo rọ́ pé wọ́n ti shut down school náà. So nothing is working here. Gbogbo ẹ̀ ló ti shut down, mi lè ṣe anything. So bí mo ti fẹ́ bá yín rí ₦5 million, ibo mo ti fẹ́ rí, mummy? Ibo mo ti fẹ́ rí ₦5 million? So ẹ̀yin náà, ẹ try láti understand nǹkan tèmi náà ń sọ. Ok mummy, ẹ jẹ́ kí n pè é padà tí n bá délé lálẹ́, please. Yeah, ẹ jẹ́ kí n pè é padà, ẹ jọ̀ọ́. Yeah, máa pè é padà. It's alright. Okay, ma.
Ọ̀rẹ́, má bínú o. Kí ló ń ṣẹlẹ̀?
Anyway, actually, my sister was kidnapped last week.
Kidnap?
She was kidnapped. And láti bí last weekend láti ń try láti establish contact pẹ̀lú àwọn people yẹn. So mo ti ló pè mí sìn. Wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn people yẹn náà fẹ́ gba ₦5 million.
Five what?
₦5 million.
That's ridiculous.
And mo dẹ̀ ń try láti ṣàlàyé fún wọn sí, wọ́n ní kí n ṣáàjọ, kí n support àwọn, kí n help àwọn, kí n ṣe kíní kan. And you know the situation of things here. Bí mo ti fẹ́ rí ₦5 million, where will I get that kind of money?
With the way things are going in now, sef, how do you expect to get that money?
I don't know. Mi ì mọ̀, mi ì mọ̀. Ah, nǹkan tí mò ń try láti jẹ́ kó understand nìyẹn. But she kept on saying, "Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, má jẹ́ kó jú tì mí, má jẹ́ kó pa àbúrò ẹ, má jẹ́ kó ṣe gbá." Ṣé wọ́n máa pa àbúrò mi ni? For what?
Have they called the police or whatsoever?
They said they should not. I don't know. Imagine, wọ́n àbí iṣẹ́ ẹ̀dùn wá kidnap àwọn èèyàn. I don't know what is going on in that country.
Are you serious now? Are you serious now?
I'm highly disappointed in you people. And the crime officers. Common àwọn obìnrin àtẹ̀yìntọ̀ lẹ́ ò lè arrest. Ìwọ wá ní God láti dúró níwájú mi wípé ẹni mẹ́rin, officers mẹ́rin, ó kú nínú team tẹ́lọ̀. Can you see yourself? Àdé ń pera wa lọ́lọ́pàá. A ò lè defend àwọn ènìyàn wa. Just tell me.
We're so sorry, sir.
Keep that to yourself.
Yes, sir. And I dẹ̀ ń gbìyànjú, sir o. We try all our best to apprehend those criminals, but they are very, very intelligent. Wọ́n smart gan, sir. Gbogbo bá a ṣe ń lé ambush, gbogbo ẹ̀ náà ń kọ̀ tẹ̀. In fact, àwọn tó lọ sí abúlé gan, all their effort is effortless. Àwọn tó lọ sí ti school gan, gbogbo nǹkan tó ń try, smartness àwọn people yẹn overshine wọn. We're trying, sir. And sir, mo guess nǹkan kan, ó dàbí ẹni pé àwọn people yìí wọ́n ń lo jùjú.
Jùjú kọ́, fújì ni. Just hear yourself. Ọ̀rọ̀ tó ń sọ ó ń rùn as a competent officer. Jùjú kọ́, tó bá ní jùjú, ìwọ náà lọ jùjú náà. Ohun tí mo fẹ́ mọ̀ ni pé get them arrested.
Yes, sir. Sir, a fi ń dá yín lójú, sir, wípé àwa náà máa recap, sir.
Yes, sir. We will definitely recap.
Better. And I want that in few hours. Yes, yes, sir. Dismiss. Just sir. Huh?
Ẹ ní gbogbo ilé nǹkan tó kọ̀ọ̀kan lè àdúrà kan ṣoṣo ni mo bá yín gbà pé kí àwọn òbí yín kí wọ́n gbé kọ́. To you, ojúlówó ọmọ lẹ jẹ́ sí wọn, àbí? But you are nothing to them. They don't freaking care. Wọ́n ti gbà.
Sir, sir, ẹ jọ̀ọ́, ṣe rí níbi tí mo wà yìí, tá a wà yìí, nǹkan tó ti bàjẹ́ pọ̀, nǹkan tó ń bàjẹ́ pọ̀. We can be friends. Just release us. Tàbí ẹ bá mi release us.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Friends with who?
Yeah.
With who?
Sorry, sir, sorry.
Answer me. Yeah.
Rárá, rárá. Mo ní ẹ jẹ́ kí n pè fún ẹjọ́. Ẹjọ́, ẹjọ́.
Ìyẹn mi pé ọ̀fẹ́ ló ń gbáyé.
Amira, delete her.
Yes, sir.
Take it, sir. Take it, sir.
Go back there!
Ah! Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti pa Bùnmi.
How come? When?
Bùnmi yìí. Mo ní lórí Twitter, just look at it. Wọ́n náà ti pa gbọ́n ọmọ márùn-ún tó kú lọ hospital yẹn.
Ṣé tó pé ẹ̀rí 5 million náà raise?
Ah, God. Mo fẹ́ ṣe báyìí o, mo fẹ́ ṣe báyìí o.
Ẹ take it easy. Take it easy. Ah! Kí lè máa ṣe báyìí?
Jẹ́ wọ́n kù mí kan náà. Ah, Bùnmi, God, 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 ah, Bùnmi. These people are not fair. These people are not fair. Hello, sir. Yes, sir. Wọ́n ti pa Bùnmi o. Wọ́n ti pa Bùnmi. Mo rí lórí Twitter ń sìn ni. Yeah. Mi ì mọ bí wọ́n ti mọ̀ náà ni mo ṣe ní kí n pè yín. Bí a kẹ́ bá mi lọ sọ́dọ̀ wọn so that I be able to take care of her. Yes, sir. Àmì sir. Àmì sir. Ẹ ṣé sir. Yeah. God.
Ṣé kò ṣe pé ogun ti wọnú ìlú yìí báyìí? Wọ́n pa nọ́ọ̀sì méjì nínú mẹ́rin. Méjì nínú mẹ́rin. Gbà wọ́n nípa ogun atán lu yìí.
Àwọn làwọn òbí mi gan bí wọ́n ti béèrè ransom lọ́wọ́ wọn tí wọn ò san.
Èyí tó tiẹ̀ wá dùn mí jù ń bẹ́ẹ̀ ni pé báwo lowó dókítà ṣe máa pọ̀ ju ti nọ́ọ̀sì lọ?
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé wọ́n mọ̀ pé òbí àwọn dókítà lówó ni? Orí èékánná báyìí ni wọ́n máa fi yọ nínú àdúró owó tí wọ́n ní.
Àbà orí èékánná ₦50 million bẹ́ẹ̀ yẹn, ṣé téèyàn bá wá lówó lọ́wọ́, ṣé kó máa wá ná nínàkúnà ni? ₦50 million tí community wa yìí bá ní 50 million, wo mọ bó ṣe máa rí ni.
Ká má parọ́ tẹ̀lé ara jẹ́ ìlú yìí. Kí làwọn ọlọ́pàá wá ń ṣe? Ọlọ́pàá àdúgbò. Ah, ọ̀rọ̀ Olúwa yìí, Ọlọ́run yà sànù wa.
Amúra kí ló ṣe mí nígbà táwọn guys yẹn wà bẹ́ẹ̀ tí wọ́n dúró díẹ̀ pé kó lè sọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn.
Mo ní láti rest. Torí ẹ̀ mo ṣe fúnra mi little time láti wà bí.
Anyway, kò sí problem nípa ẹ̀.
Ọ̀rẹ́ mi fúnra mi ti ronú kankan. Mo rí pé àwọn ọjọ́ tó sáré káàkiri, kò sí nǹkan méjì tí wọ́n ṣe sáré káàkiri nítorí tiwa ni. Àyà gbọ́n òkú gbọ́. Wọ́n lẹ́yẹ tó bá níbẹ̀rù ló ń tọ́jọ́. Mi ò bẹ̀rù, mi ò sá. Ó máa better tá a bá ń gbélé ta ọ̀fà ju ká wà nínú àhámọ́ ta ọ̀fà lọ. Òbí lè bóyá ká kúrò mi. Àti gba àkọ́tún yẹ ká gbàgbé àti gbàgbé tó náà. Yẹ ká lọ síbòmíì, ká tẹ̀dó síbòmíì náà. Ara wọn míì tó máa gbórí wọlé. Alókèrè
Jò máa fò.
Jẹ́ kí n fọ́.
A ní o máa fò.
Jẹ́ kí n fọ́. Ó dà mo ti rún. Ọdún lẹ́sìn kò lè gbọ́ nǹkan tí mo sọ dáadáa. Tí wọ́n bá mú èmi àti ẹ̀, agbára wọn guys yóò tó láti gbà wá sílẹ̀ o. Okay?
Jò máa fò. Ó dà mo tún ní o máa rùn. Kó sí àwọn ohun àṣẹlẹ̀ fáwọn ilé jẹ́ kó máa lọ. Wo bí gbogbo ibi tí wọ́n bá ń lọ máa bá wa ń bẹ̀ ni. Àwọn ilé kéré gan tí wọ́n lè má fọ̀.
Trust ẹ bẹ́ẹ̀. But o ní láti ra àwọn guys ẹ̀ kó bá wọn sọ kó tó máa bá wọn sọ. Yeah. Don't worry. Jẹ́ ló báyìí. Jẹ́ ló báyìí.
Ìrìn àmìrà. Ọlọ́run wọ́n lé wọn bá.
Ọ̀rọ̀ àwọn pípò yìí sú mi.
Ẹ jẹ́ ká make move ẹ jọ̀ọ́.
Mi mọ kí máa ṣe yàtọ̀ sí ká wá bá ṣe máa get owó tán náà wọ́n demand fún.
Báwo ni? Ó kàn disconnect. Mommy, calm down. Ẹ calm down, wọ́n máa tó dé o.
Oh Lord.
Dad, wake up. Daddy, how was it?
Ẹ calm down. Ẹ calm down.
Alpha, okay.
Everything well under control.
Okay.
Calm down. Mo ti rí èèyàn kan ní mo bá sọ̀rọ̀.
Olùwọ́ ṣe.
Wọ́n wá fún mi ní time frame pé kí n lọ mú owó wá. Owó yẹn gan mo ti torí ẹ̀ sáré wá.
Ó yá, ó yá, ó yá, ẹ wò ó, ṣàánú mi.
Ẹ wo, ẹ fọkàn ìbalẹ̀.
Mo ti fọkàn balẹ̀, ó ti yá náà.
Ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ìgbọ̀n yín gbọ́, fọkàn yín balẹ̀ náà. Kí n máa lọ gbówó, kí n máa gbówó lọ fún wọn yẹn.
Jáde, èmi lè lọ.
Ẹ̀yin ẹgbọ́n obìnrin ni yín, kò sí point pẹ́ ṣe gbogbo yẹn.
Èmi lè lọ. Èmi lè lọ.
Kò lè tó yẹn dúró. Ṣé ní gbogbo time tó ń fún mi, òun náà lẹ ti ń waste nínú ẹ̀yìn. Ẹ.
Maybe I should keep calling.
A fi àsìkò yìí bẹ àwọn tí wọ́n jí àwọn staff wa gbé wípé kí wọ́n jọ, kí wọ́n ṣàánú, kí wọ́n fi wọ́n sílẹ̀. Àwọn nọ́ọ̀sì méjì tí wọ́n pa, àdánù ńlá ló jẹ́ fún iléewòsàn yìí. A dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sáwọn staff mẹ́ta tó kù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú. A ṣetán láti fi ₦40 million sílẹ̀ ní orúkọ management iléeṣẹ́ yìí láì involve àwọn ọlọ́pàá. Ibi tẹ́ fẹ́ ká gbówó náà wá sí ní cash, àsìkò tẹ́ fẹ́ ká gbé wá síbẹ̀, ibi tẹ́ fẹ́ ká gbé wá sí, kẹ̀dẹ̀ yọ̀ǹda àwọn staff wa fún wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Sori pé plan wa ti ń work by. Since the management hospital gan ti lè upload ẹ̀, àwọn kan ti rí, and I'm sure gbogbo social media wa ti kún báyìí fún iṣẹ́ tá a ṣe. Nice one. Imagine. Amira, gbàdélé ti rí báyìí sìn, ìkan nínú àwọn parents yẹn, since tó ti ready láti sanwó fún wa, I think that should be our plan for now.
Wow, that's good.
And for the involve our guys, so we should get ready for the arrangement.
All right, no problem. Yeah, no that.
See you soon.
All right.
Take care.
Lọ́wọ́ gbà ajínigbé. Àgbà lọ́wọ́ mẹ́rin ó balẹ̀ jù tó lọ. Ọ̀gá ta ó, ọ̀gá ọ̀tá, owó aláàrùn yìí ṣá ti pé. Gbogbo ọjọ́ ní tí Ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ọjọ́ kan ṣoṣo lẹ ò ní. Ojú yín á já o. Ojú yín á já.
Yeah, ẹ mo ti wà níbi tẹ́ni kí n ti wá báyìí yẹn, ṣùgbọ́n wọ́n ti fi irin cross ọ̀nà yẹn, mi mọ́tò mi ò lè gbabẹ̀ kọjá.
Yeah, hello. Yeah? Ok, mo ti rí ẹ.
Oh, ẹ̀yin rí mi. Bọ́ èmi ò rí any traces pé anybody wà níbí báyìí, inú igbó ni gbogbo ẹ̀.
Owó tí wọ́n ní kó gbé wá yẹn ńkọ́?
Ẹ mo ti gbé dání, ó wà ní mọ́tò.
Ẹ máa gbé bọ̀.
Ok, màá gbé wá sí. Ẹ ṣọ́ pẹ́ yẹn rí mi ṣá.
Yẹ o mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Wọ abẹ́rin yẹn. Yá abẹ́rin yẹn. Ó yá, máa bọ̀ kó gbabẹ̀ straight.
Ok, kí n máa bọ̀ straight. Ok.
Gbàtẹ́ tó pẹ́ rí mi látọ̀kọ́ yẹn, mo rò bí mo máa kàn díẹ̀ ní a lot of stress before I got here.
Owó tẹ béèrè fún mi.
Kí ló dé tó fọ́? Kí ló dé tó panic? Tó mọ̀ pàṣẹ ló fọ́ ni? Bẹ́ẹ̀ ni panic. Sọ pé o go through a lot of stress tó fi nígbà yìí. Ọ̀pọ̀ tó fẹ́ wá béèrè, o mọ stress tí ẹ go through tó owó tó ń ná bó ṣe ń bí not easy. O mọ stress tó go through tó máa rówó. Tó ní àwọn tó gbogbo nǹkan tá a sọ fún wa ló ṣe.
Everything ló wà níbí báyìí, denomination tẹ béèrè fún ló wà níbẹ̀, even the currencies, they are all there.
Ẹ̀yin mélòó lẹ́wà?
Ìgbà tẹ́ ti instruct mi pé mi gbọ́dọ̀ jẹ́ kí third party wà, I mean get anybody involved. Bẹ́ẹ̀ni.
You dare not try us. If you do, you are gone.
I won't be that stupid.
Ó bá ní tó ń pè lámìíra.
Amira. No, mi ò bí mo forúkọ yẹn rí. I'm not clear with that. I don't think so.
Àlàyé, wọ́n fẹ́ sọ fún àwọn tí wò mọ ẹjọ́ ń jà mí. Má worry, cool down, ó máa mọ ẹjọ́ ń jà mí.
Ok, o mẹ́tọ́ ń pè lámìíra àbí? Ṣé o ti wá rí mi báyìí? O ò rí mi, o fọ́, o fọ́ pò lè rí mi bí. Ṣé kí n sọ kíní kan fún ẹ? Iná tó bá rí tó dálẹ̀ fún ẹyẹ gúnugún, ẹyẹ mi náà máa fi sun jẹ, ṣé ó mọ̀ ọ́ ni? Ó dáa náà, ṣùgbọ́n ọmọ Jésù nìwọ. Ó yá gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Mo ní kó gbẹ́sẹ̀ náà, ṣé ó lè gbẹ́sẹ̀?
Sherry, at this point, kò yẹ kí n sọ nǹkan kan mọ́. Gbogbo ẹ ti yé mi. As a matter of fact, the whole picture is clear to me now. Nǹkan tẹ́mi kàn fẹ́ ni pé kẹ́ ẹ fún mi lọ́mọ mi. Owó tẹ́ béèrè fún ló ti wà níbí báyìí. Ẹ jẹ́ kí ẹ fún mi lọ́mọ mi kí n máa gbọ́n ọmọ mi lọ. Ẹ jọ̀ọ́. Bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
O ṣú ọ pé gbogbo òfin mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló tẹ̀lé?
Ẹ mo sọ fún ọ̀gá yìí lẹ́ẹ̀kan náà pé gbogbo denomination àti òfin tó ní kí n ṣe gbogbo ẹ̀ náà mo pa mọ́.
Má fi pẹ́sẹ̀ bèrè pẹ́sẹ̀ lọ́wọ́ mi, dábì lóhùn.
Ó ṣe bá a sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, ó ní kó fọ́, orí kó wà compose ló ṣe ń tún ẹ béèrè tó bá ṣe ń béèrè kó máa dá lóhùn.
Ẹ̀rọ mi ò gbọ́dọ̀ ṣe àbí?
Má dáhùn, má dáhùn, má dáhùn, má dáhùn, má dáhùn. Gbogbo ẹ̀, everything ló wà níbẹ̀, gbogbo ẹ̀ ló pé.
Mẹ́wàá yìí ta.
Everything.
Wọ́n try o.
No, gbogbo denomination tẹ́ béèrè àti currencies, everything ló wà ń bẹ̀.
Díẹ̀.
No, I won't be stupid.
Step back.
What is the distance nígbà yìí? Wọ́n á pa anyhow. Guys, let's go.
Ẹ dúró náà, ọmọ mi ń bọ̀.
Aláyé, ó fẹ́ rọmọ ẹ̀, ọmọ ẹ̀ nìyẹn.
Move, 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 move.
I will go alone. But tẹ́ bá ti expect me fún 48 hours. Tẹ́ bá ti rí mi, you people should find your way. Move!
Amira tàbí kí náà porúkọ ẹ̀? Àṣé òjò báyìí náà lọ. Àṣé kinní kan kékeré bí iná ọgbọ́n ni ẹ́. I was even thinking èèyàn kan tó jẹ́ wípé ó wúwo bíi báàgì cement ni mi mọ̀ pé ó kàn dàbí handkerchief tó wá ń dàgbòrò láàmú tó ń halẹ̀ káàkiri. Wo bí ọmọ Yorùbá ni ẹ́, ṣùgbọ́n ògbólógbòó ọmọ Yorùbá lèmi, wọ́n sè mí mo sì jiná. Mélòó mélòó rú ẹ, wọ́n máa ń transfer mi káàkiri ni. Àwọn àdúgbò tó bá serious tó bá ní àwọn hardened criminal ló máa ń gbé mi sí. Ṣé gbogbo ẹ̀ náà rèé? Wọ́n á mú ẹ tán, wọ́n á sọ pé ẹ o kàn fira ẹ sílẹ̀ ni o, ìwọ kàn fira ẹ sílẹ̀ ni. Ṣé ọ̀daràn kan máa dédé fira ẹ sílẹ̀? Iṣẹ́ ni pé mo rọjú mọ́ ẹ lásán, o gbọ́dọ̀ máa sọ nǹkan tó bá wà nínú ẹ jáde. Ìwọ tí mo ti fi gba rank, mo ti fi ẹ gba rank, àwọn agbọ́ mi. Èmi ò kí ń múyàn kó bọ́ o. Láti bíbá ẹ lọ sínú ẹ̀wọ̀n ni, láti inú ẹ̀wọ̀n kan bọ́ sínú ẹ̀wọ̀n kan. Ifá tí bá wù ẹ́ láwùjọ, inú lè máa rún ẹ. Yes, agbára wà ní. Wo, a bá tún rí ẹni tó tún tóbi jù ẹ lọ, má kàn mú báyìí kékeré.
Ọ̀gbẹ́ni, mi ò máa lẹ́jọ́ bá ẹ rò. Àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ ni mo fẹ́ yóò jáwé.
Kò lè ní dá fún bàbá. Bàbá ẹ̀ ò ní kú re, èmi ló ń bá sọ̀rọ̀. Èmi, do you think I am an ordinary police officer? I am spiritual police officer. Ìwọ tí bá jẹ́. Jesus! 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 Sir! Sir! Sorry, sir. Wàhálà wà sá o.
Kí ló dé tó já wọlé?
Ẹ rántí pé mo sọ pé àwọn ladies Amira yẹn wọ́n lo jùjú. Wọ́n lo jùjú. Ẹ mo ní kí mo ṣe interrogation. Suddenly she just disappeared. Ó pòórá ni sir. Ó pòórá ni sir. Yeah, yeah. Ọ̀gá, she's here. She's around.
Amira, kí ni nǹkan tó ń ṣe? What are you doing?
Ó Dídẹrẹ́ ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, ọmọ alára ni mí. Ẹnikẹ́ni tó bá fojú di mí, á kú bájá ṣe ń kú tòun tògbóró. Ẹnikẹ́ni tó bá fojú di mí, mo lè ní kó wọlé lóòyẹ̀. Ọ̀bàyéjẹ́, aláìda ènìyàn, òun ni Chief Ọlágbadé.
Ok, kí ni nǹkan tó fẹ́?
Kí ni tí mo fẹ́? Ṣé tí mo bá sọ ẹ̀ ṣe?
Ọ̀gá máa ṣe. Ọ̀gá will do it.
Chief Ọlágbadé, òun gangan ni àìda tó ń gbénú ọmọ ènìyàn tó fi yẹ ká máa pò wọ́n láláìda.
Ẹ rántí, how are you there?
I'm fine, sir. Chief, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín gbogbo oore tẹ́ ẹ ti ṣe fún mi. In fact, inú mi dùn sí gan-an ni. Tíyàn bá dẹ̀ gun ẹṣin nínú mi bí mo ṣe wà, kò ní kọsẹ̀ rárá o. Mo wá ní pé bí ẹnujọ́ mẹ́ta yìí tí mo ti ń bá yín ṣe, èmi fúnra ara mi mo lè sọ iye tó ti wà nínú àkáǹtì mi. Bẹ́ẹ̀ ni, ìyẹn ló wá jẹ́ kí n rò ó fúnra mi pé mo ti náà nítò, mo dẹ̀ ti ní àníṣẹ́kù níwọ̀nba tí mo lè fi bẹ̀rẹ̀ business. Òun ni mo ṣe wá ní kí n wá bá yín kí n tó ra yìí lọ́wọ́ yín so that màá lè lọ bẹ̀rẹ̀ business láti lè tọ́jú ara mi àti mọ́mì náà. You understand?
Ṣé lẹ́nu ọjọ́ mélòó tí ó ti pòṣù 3?
Ah, Chief, ẹ̀yin lẹ rò bẹ́ẹ̀, owó yẹn ò máa kéré. Ah, mo ti lówó, mo ti lówó gan-an ni. Bẹ́ẹ̀ ni.
Rántí,
Sir.
jẹ́ kí mo wá sọ̀kọ̀ fún ẹ.
Okay, sir.
Sórí iṣẹ́ wa tó ń ṣe, èmi ò bá rọ̀ ẹ́ kó fi ara balẹ̀ dáadáa. Sórí tó bá fara balẹ̀ dáadáa, ìwọ náà rí i pé owó tó ń ju ẹ́ lójú yẹn kò jẹ́ nǹkan kan. Sórí iná kékeré ni tọ́gbìn lè pa. Sórí tí iná bá jó, tí iná bá jó gidi gan, á jó itọ́ ìgbín, á jó ìgbín tí kára wọn ẹ̀. Ó wá rí change kékeré, ó sọ pé o fẹ́ quit. Quit for what? Èmi rò bí ìsìn gangan ló yẹ kó jí ẹ lọ́pọlọ, kó ti rí i pé yes, ọ̀nà àti make owó gangan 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 òun ló ti rí, kó dẹ̀ dín mú ṣinṣin. Ẹ́
But sir, mo ti wà okay pẹ̀lú nǹkan tí mo rí ni. Mo ti wà okay, Ọlọ́run, mo ti wà okay.
ó dáa, jẹ́ kí n bí ẹ, ṣé o ti rí tó ₦50 million lákàntì? So what are you talking about? Come on. ₦50 million.
50.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá sọ pé o ti rówó. Gbogbo owó tá à ń sọ yìí náà ó lè má ju ₦150,000 lọ or less than that. What are you quitting for? Come on, wisen up, okay? Be wise. Yeah, well done, guys. I must say, I am impressed. Ẹ ṣé gan ni. Rántí rẹ̀. Ẹ ti rí rántí nìyẹn.
Rántí baby.
Good news mo ní fún yín nìyẹn. Ẹ ó ti ṣetán láti darapọ̀ mọ́ wa again. Yes. Ẹ mọ̀ pé ìfẹ̀kọ̀tẹ́lẹ̀ náà ó ti sá lọ. Ó ti ná gbàrà, ó ti ná gbòòrò. Ó dà pé change kéékèèké tó rí yẹn ó jọ lójú. Ó ti rò pé ó better kóun lọ wá bóun ṣe máa lọ obtain. Ó wá rí i pé kò ṣeé fi wéra wọn. Owó eléyìí, owó àjẹǹjẹ tán ni, o ò lè jẹ tán. Ẹran eléyìí, ẹran àbùkù tán ni. Ta ló fẹ́ máa jẹ ẹran báyìí tó sọ pé òun ò jẹ mọ́? And you get it. Nísìnyí ó ti decide láti darapọ̀ mọ́ wa again láti máa bá wa ṣiṣẹ́. Ẹ welcome ẹ, welcome ẹ.
Hell yeah, you're right, baby.
Ọlọ́ọ̀. Ó ṣe ó ṣe ó ṣe gbà yìí wà bẹ́ẹ̀. Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ yìí boys, ẹ ṣàmọ̀ pé èmi náà ni rántí mi ò lè já pátá yìí náà tèmi.
Èyí tèmi ò níbi tí mo lọ àjọrò kan náà ní pé yé yé ẹ wọ́n lè máa jẹ́ nìyẹn.
Hello.
Oh my
Ṣé àmà ṣe bo nọ́ọ̀sì.
Ṣẹ́ni ọmọ fáìn ju voice ẹ lọ.
Owó ṣe rárá.
Anyway, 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 ẹ má dára yín láàmú. Ó bá di weekend máa gbé wọn.
Mi ò ní láti fipá bẹ́ẹ̀ lò pọ̀. Ojú mi ti wà lára ẹ̀ tipẹ́. Mo dẹ̀ mọ̀ pé tí n bá bẹ́ẹ̀ sọ, ò ní gbà. Ìdí nìyẹn tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
Chief, people like that. Ṣé torí èlò wa jẹ́ kí n fipá bá mi lò pọ̀? Ẹ ti ẹ feel guilty rárá. Ẹ tún inject mi ni kò dáa.
Yes, I had to do that. Mo pa àwọn àgbà máa ń sọ pé nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló ń gbé. Owó wà. And I'm ready to take very good care of you. All that I want from you is that understanding. The deed has been done. Ó dà, jẹ́ ká wá ti bí báyìí. Ṣé o mọ̀ pé deal tèmi àti ẹ̀ ṣe fẹ̀kàn tẹ́lẹ̀ náà 30-70. I'm ready to bend my way. Like sharing formula wa kó jẹ́ 50-50.
Chief, 50-50.
Yes. As you know, I'm not answerable to anybody. I make my decision myself. I am my self boss. Whatever I say is final.
Is that a promise?
It's already a promise.
But Chief, síbẹ̀síbẹ̀ náà, kò yẹ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. Mi ò ṣáà kì í ṣọmọdé. Ẹ tiẹ̀ sọ fún mi. Ẹ mọ̀ bóyá mo ní interest àbí mi ò ní. Ẹ tiẹ̀ lè gbọ́ tẹnu mi, yóò ṣáà ní mi.
Rántí, come on. Jẹ́ ká fìyẹn sílẹ̀. The deed has been done already. We both have to have that understanding between us. That's all.
Wá ṣe yàmàyàmà bẹ́ẹ̀, wọ́n sáré fi wọn sí orí ẹ̀ka. Ó yà mí lẹ́nu ṣe bí o. Ẹ̀yin tẹ̀ tó nǹkan kan, tẹ̀ jẹ́ nǹkan kan, ẹ̀ pé tẹ́lẹ̀ tó ti jí kan. So tí àwọn ò bá bá àkànṣe ọ̀pù sí ẹ̀ bá wé ìjọba ti wà dànù.
Àwọn lè máa fẹ́ wí ìjọba fẹ́ máa ní.
Mi ò mọ̀ gbogbo ìmọ̀ ẹ̀yìn.
And then you don't know. Ẹ mọ kankan. Ẹ mọ anything. Lẹ́yìn tó jẹ́ pé gbogbo ẹ bẹ̀rẹ̀ details ní látòkè délẹ̀, gbogbo ẹ̀ ni mo fọ́ lóyún pátápátá. Ó ti yẹ gbogbo paper work sí pátápátá ni mo mọ̀. Ẹ̀yin ò jáde. Ẹ̀yin tó fẹ́ mi details tó wà lẹ́nu ẹ̀yin ẹ̀ mọ̀ yín ọ̀ ní ẹ̀ mọ̀ ṣe yín. Ẹ gbọ́! Ẹ máa lọ padà sí iṣẹ́ yín kọ́. Ẹ bá dẹ̀ ti kọ́, ẹ ṣe kí ni? Ẹ la etí yín, ẹ la ojú yín kẹ́ lè ríran.
Hold it there. Ilé ilẹ̀ àṣẹ ní kí lè fẹ́ máa tó lè sọ.
Mẹ́yìn má sùn mọ́ bọ̀jọ̀.
Wàá padà lọ. Wàá lọ jíṣẹ́ fáwọn tó rẹ̀ wá. Wàá sọ fún wọn pé wàá wà ní wọn. Now, one, two, three, go!
Amira, Amira,
Ọmọ àlè máa pa àyà ẹ̀.
Amira, oh, Amira. Amira, oh,
Iṣẹ́ tẹ̀lé tí mo ti ṣe fún mi ò lè rí ẹni
Tó máa ń ṣe
Ajá
Báwo ló ṣe ṣe tó fi débi? Ẹ wò màmí, bí mo ṣe ṣe kọ́ ló máa ta o. Bí mo ṣe máa jáde kúrò bíbá ìgangan ni kókó o. Bóyá ẹ mọ̀, ọwọ́ ti bà mí. Wọ́n dẹ̀ ti fẹ́ lọ flush àwọn nǹkan tó wà lára mi torí pé ó ti kọjá àsìkò tó yẹ kó lò. Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni, ẹ bá mi sọ fún chief kọ́ mọ bí mo ṣe máa kúrò bíbá. Àwọn ṣáà ni mò ń ṣiṣẹ́ fún. Ẹ̀gbọ́n yín dẹ̀ ní ṣé máa wọ̀ mí báyìí ni.
Mo dẹ̀ sọ títí títí, mo dábọ̀ ọ̀rọ̀ yìí náà.
Ẹ wo màmí, àrọ́wà gbogbo ilé ìtẹ̀ǹpà yẹn kó wúlò ń bí a ní kí n ṣe yẹn, ẹ jẹ́ kí n kúrò ń bí bẹ́ẹ̀ báyìí ẹ rí mi ni. Ẹ ṣàṣe nǹkan tí àwọn sọ fún mi jù.
Júnúnù sórí gbogbo ẹ̀ the same, Chief Ọlágbadé ló wà bẹ́ẹ̀.
Chief Ọlágbadé?
Yes.
Yeah, well done, guys. Nice one. Sórí tí èmi bá fi owó ra ajá, kó tú irun kankan kúrò lára mi. Ìdí ni wípé mo ní oríṣiríṣi àwọn tó ti wà pẹ̀lú mi tó ti lò more than 10, 20 years. Kò wá ní jẹ́ ìwọ rántí ló máa wá ṣe alákòóbá fún mi. You see this young man beside you here? Sórí dáadáa, ó ti lò good 14 years pẹ̀lú mi. Kò betray mi rí. Kábọ̀sibọ̀sí ìwọ rántí.
Chief, ọ̀rọ̀ tí ń sọ ò yé mi because mo believe pé táwọn kan bá tiẹ̀ fẹ́ ṣe mí ní jàǹbá, ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà fún mi. Bí mo dẹ̀ ṣe rí yín, inú mi ti dùn, ọkàn mi ti balẹ̀. Gbogbo lè tẹ̀ ń sọ yìí, mi ò understand.
Hey, hey, hold on. Wo, for your information, ṣọmọ gáwọn máa ti kú.
My mother? Chief.
Will you shut that your dirty mouth? Mother òṣùwọ̀n ló ń tó parọ́. I killed your mother. Ìdí tí mo ṣe pa mọ́mí ẹ̀ ò ju wípé ó ti mọ àṣírí mi. Mi ì dẹ̀ lè fi iná sórí òrùlé sùn. Ṣé wá rí ìwọ? Èmi ti mọ àti wáyé onílògùn ẹ̀. Ǹjẹ́ mọ bó ṣe máa padà. Ikú ẹ̀ tí mọ́mí ẹ gbà tó fi kú. O ò lè escape ikú, kò sẹ́ni tó máa escape ikú. Ikú yẹn náà ló máa padà wá pa ẹ́.
So, Chief, you killed my mother!
Ṣé mo like ẹ? Mo wà loyal sí ẹ. But next time tó bá tún tú ayé wa, you won't like money than yourself.
Guys, let's go.
Chief.
Boy, you know what to do.
Chief.
Ṣé mo like ẹ, mo jẹ wà loyal sí tí bá ti yìnbọn fún yín nísìnyí, kò ṣe fẹ́ kókó and find your way.
Chief Bọ́lágbadé rò pé òun lè báyé mi jẹ́, ó rò pé òun lè sọ mí di ohun tí mi ò fẹ́. Ẹ wá jẹ́ kí n wí fún yín o, Chief Bọ́lágbadé ṣe tiẹ̀ ni, ṣùgbọ́n èmi náà ti wá ń ṣe tèmi báyìí, nítorí pé nígbà tí ọ̀rọ̀ dojú ẹ̀, Mo wá agbára kún agbára, mo rìn rìn rìn, mo kà àwọn tó yẹ kó ràn mí lọ́wọ́, wọ́n sì ṣetán láti ràn mí lọ́wọ́. Wọ́n ṣèrànlọ́wọ́ yìí o, wọ́n sọ mí di obìnrin, wọ́n sọ mí di akọni ọkùnrin, wọ́n sọ mí di akọni obìnrin. Èyí ló jẹ́ kí n pinnu wípé màá gbẹ̀san. Nígbà tí mo wá gbọ́ wípé ọmọkùnrin ẹ̀kan ṣoṣo tó ní ó ti dé láti ìlú ọba, èyí ló jẹ́ kí n ṣèpinnu wípé àsìkò rèé tí mo fẹ́ gbẹ̀san. Ṣé láwọn méjì tí mo pa yẹn, ìhàlẹ̀ lásán ni mo fi ṣe. Ṣé ẹ rí owó tí mo gbà lọ́wọ́ Chief Bọ́lágbadé, ẹ̀tọ́ mi ni, ó sì di dandan kí n gbà. Ìdí nìyí tí mo fi gbà.
Permission to fall out, sir. Permission to fall out, sir.
Relax. Relax. Amira, mo fẹ́ ká arrest Chief Ọlágbadé.
Bẹ́ẹ̀ ni, ẹ arrest ẹ nítorí pé òun gangan lọ bàyè jẹ́, àtòun àti gbogbo àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ ibi. Mo fẹ́ fojú rinjú pẹ̀lú wọn torí èmi àti wọn lọ́rọ̀ láti sọ. Èmi ò níbí lọ, mo ti ṣetán láti fira mi lẹ̀. Ìdí nìyí tí mo fi wà ń bí pẹ̀lú yín.
Ó ga gan-an. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ènìyàn pàtàkì láàárín ìlú, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ wo ogun tẹ́yìn ti ṣe nígbà yẹn, ẹ wá wo ẹni tí ẹni ti pa lórí pé ó fẹ́ gbọ́ ẹ̀san lára yín. Tí àwọn ọlọ́pàá ò bá ṣiṣẹ́ wa bí iṣẹ́ láti rí ẹni yìí mú, kí la túmọ̀ tó fẹ́ ṣe? Irú àwọn nǹkan báyìí ò dáa. Ẹ wá wo orúkọ yín nígboro, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣòro fáwọn èèyàn nígboro, láì mọ̀ pé gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ti wà, láì mọ̀ pé àwọn ìwà burúkú ti wà tẹ́ ẹ ti wù láti bà ayé àwọn ènìyàn jẹ́, láti bà ayé òun fúnra rẹ̀ jẹ́. Ǹjẹ́ mọ̀ pé nǹkan tí ọmọ yẹn dà lónìí, ẹ̀yin lẹ fà á tó wá di wàhálà sílùú, tó di wàhálà, òun gangan ló tó wá pàpà wá kàn yín fúnra ara yín torí pé ó fẹ́ gbẹ̀san. Now tell me.
Ọ̀gá ọlọ́pàá, èmi náà mọ̀ pé mo ti ríra mi tán, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ìṣeré sìn, mo fẹ́ wo kí ni nǹkan tẹ́yìn lè ṣe fún mi. Ẹ jẹ́ ká wò ó bí ẹ̀yin kan èmi kan, ọ̀nà wo lẹ lè gbà tẹ́lẹ̀ fi bá mi bò mọ́lẹ̀. Ó yẹ, I mean, ó yẹ kó yé yín.
Stop that shit. Bo gbogbo kíni mọ́lẹ̀, bo gbogbo ìwà àbàjẹ́ tẹ̀ wò mọ́lẹ̀, àbí gbogbo àwọn boys tẹ train, gbogbo àwọn tẹ kó, wọ́n ti mú wọn. Department tó máa treat case wọn, wọ́n ti ń ṣe yẹn lọ. Ẹ̀yin fún ara yín, ohun tá a mú yín fún, a máa charge yín sí court. Agency tó wà fáwọn àbúkú tẹ̀ ti wù sẹ́yìn, wọ́n máa tún charge yín. Tá a bá wá dé court, tí court bá rí pé òun lẹ́tọ̀ọ́ láti free yín, good. Tí court bá dẹ̀ rí pé ẹ jẹ̀bi, court will take it law. Àwọn ìwà burúkú báyìí ò dáa. Ẹ ti máa ń gbàgbé, ẹ ti máa ń gbàgbé.